Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Ẹ̀yin èèyàn mi, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o. Kọ́kọ́ ò ní ṣe wá o lágbára Ọlọ́run. Ṣe rí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, ó tojú sú mi. Ọ̀rọ̀ yẹn ó tojú sú mi gan ni, torí èmi gan gbà tán kọ́kọ́ ṣe, mi ò believe. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan, ó máa dín kan. Not until tí Princess fúnra rẹ̀ tó jáde síta. I'm not doing this video because of his torí pé ó jẹ́ princess o. I'm not doing this video torí pé ó jẹ́ princess ni ọmọ ẹ̀ ló jẹ́ victim, no. But wípé ìyá lè bọ́ síta, ó lè sọ pé ọmọ òun ló ṣe, ah, ẹ jẹ́ ká gbé sàdánkátà fún ó. Try. It takes a lot of courage láti bọ́ síta yìí pé Bàbá Ìjẹ̀ṣà fọwọ́ kan mọ́ mi. Ẹ mọ̀ pé kò ṣe nǹkan tó easy ṣá, kò easy. Kò ṣe pé kóòtù máa ní pé kí wọ́n fún princess lówó, no, wọ́n á kàn dájọ́ fún ni. Ẹ wá jẹ́ ká gbà pé Bàbá Ìjẹ̀ṣà ò rape, ká gbà pé Bàbá Ìjẹ̀ṣà ò bá ọmọ yẹn ní nǹkan kan pọ̀. Kí ló ń kọ́ ọmọ ọlọ́mọ sẹ́nu fún? Kí ló ní sọ yẹn kọ́ ọmọ ọlọ́mọ sẹ́nu? Kí ló bá fi ṣe? Why? Ah, ó lágbára o, ó lágbára. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yìí, ṣé mo pé wọ́n sọ pé jára láti gbọ́rọ̀ lọ́ra láti fèsì. Mo ń wò pé ṣó lè rí bẹ́ẹ̀ ṣá, ṣó lè rí bẹ́ẹ̀ ṣá, ṣó lè rí bẹ́ẹ̀ ṣá? Ọmọ 48 sọmọ 14, ṣó lè rí bẹ́ẹ̀ ṣá? Wọ́n sọ kọ̀ fìgbà tí lẹ́nu yẹn bọ́ síta lánàá tó sọ gbogbo ọ̀rọ̀ yẹn, ara mi bù máa ṣọ ni. Mi ò lè sùn, mi ò lè sùn because ọ̀rọ̀ yẹn rùn. Àwọn kan wá sọ pé yẹn ó dojú ti TAMPAN. Rárá o, kò dojú ti TAMPAN o, ara ẹ̀ ló dojú tì. Lánrè Omiyinka ni, kò ń ṣe Lánrè Omiyinka TAMPAN. Ẹ̀ ẹ̀ Lánrè Omiyinka ni. Ọmọ tó bá ṣẹ̀ fúnra rẹ̀ fúnra rẹ̀, ọmọ ìka tó bá ṣẹ̀ lọ́ba máa ń gé. Ṣé òun fúnra rẹ̀ ò lọ́pọlọ, kò rò wípé òun lórúkọ ni? Ṣé òun fúnra rẹ̀ ò rò wípé òun lórúkọ ni tó fi ṣe gbogbo nonsense tó ṣe yẹn? Ẹ́ tó fi ṣe gbogbo nonsense tó ṣe yẹn. Then ẹ̀yin èèyàn wá ṣe rí, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí ò ọ̀rọ̀ tó ń rùn, ọ̀rọ̀ tí ò tó nǹkan, ẹ má jẹ́ kó máa dájà lẹ̀ láàrin yín, àbí kẹ́ máa torí tibẹ̀ kẹ́ máa ta òun síra yín. Ìyábọ̀ Òjó àti Yomi Fábíyì tiẹ̀ ni mò ń bá wí. Ṣọ́rọ̀ mi yé yín? Ìyábọ̀ Òjó, I know you are a mother. I know you are a mother and you are a very good one at that. Torí mo mọ̀ ẹ́ díẹ̀ bí mi ò mọ̀ ẹ́ púpọ̀. Mo dẹ̀ mọ̀, mo ti mọ̀ ẹ́ látìgbà tó ti wà ní Kòròdú, tó ti ń kó àwọn ọmọ yẹn káàkiri, tó ti ń kó wọn káàkiri ṣoṣoṣoṣoṣoṣo, tó dé Màgbódò, tó ń kó wọn káàkiri ṣoṣo. So at least mo mọ̀ díẹ̀. I know the kind of mother you are. Ṣọ́rọ̀ mi yé ẹ? And when it comes to children, Ìyábọ̀ Òjó don't take it easy with anybody. Ẹ Yomi Fábíyì, nǹkan tí wọ́n náà ṣe yẹ, nǹkan tó yẹ kí anybody lè ṣe ni. Okay, màá defend the colleague mi to the last, but tó bá wá defend the colleague yẹ to the last, at the end of the day, tí colleague yẹ bá wá disappoint ẹ, ṣọwọ́ tí ẹ gan ò ní jábọ́ ni? Yomi, owó ẹ̀ máa jábọ́. Mo sure pé léni léni léni, nígbà tí wọ́n náà listen sí girl yẹn, tó listen sí princess, ẹ má bínú pé mo pè ní girl, tó listen sí princess, mo mọ̀ pé wọ́n fúnra rẹ̀ to some extent, apá ẹ̀ á jábọ́ díẹ̀. Ẹ jọ, kí ni àgbàlagbà, kí ló ń fọwọ́ ọmọ ṣe lẹ́nu? Kí ló fẹ́ fi yẹn ṣe? Irú rubbish wo nìyẹn? Ẹ irú rubbish wo nìyẹn? Àfi k'Ọlọ́run ṣàánú wa o, àfi k'Ọlọ́run ṣàánú wa o. Ẹ jẹ́ kí gbogbo abiyamọ ká mọ bá ṣe máa tọ́jú àwọn ọmọ wa, ká mọ bá ṣe máa tọ́jú àwọn ọmọ wa o, ká mọ bá ṣe máa tọ́jú. Mr. Lẹ́gẹ́, mo gbọ́ nǹkan tẹ́ sọ lórí social media. Nǹkan tẹ́ sọ ni pé Bàbá Ìjẹ̀ṣà ò rape ọmọ yẹn. Mr. Lẹ́gẹ́, ẹ understand nǹkan tó ń sọ o. Ṣé ní Bàbá Ìjẹ̀ṣà ti rape ọmọ yẹn nígbà tọmọ yẹn wà ní 7 years ní Bàbá Ìjẹ̀ṣà ti rape ọmọ yẹn. Ṣọ́rọ̀ mi yé yín? Lẹ́yìn tó rape ọmọ yẹn ní 7 years, ó wá lọ for a very long time. Princess wá ń wò pé nǹkan kan ṣe ọmọ yìí, something is wrong with this girl. Ṣé nǹkan tí mò ń sọ yé yín pé Nǹkan kan ṣe ọmọ yìí, something is definitely wrong with this girl. Ó lóun àtàwọn family òun, àwọn ń pray, àwọn ń ṣe, àwọn mọ̀. Ó lóun sọ fún àwọn family òun pé ọ̀rọ̀ yìí kì í ṣe ọwọ́ ayé rárá. You understand what I'm saying now? Ọ̀rọ̀ yẹn òun kì í ṣe ọ̀rọ̀ ọwọ́ ayé rárá, pé something is wrong with this girl. You understand what? Thank you, àǹtí sọyìnbó yẹn, wọ́n ló wà traumatized. Ṣé tí mò ń sọ ti yé yín bẹ́ẹ̀ yẹn? Wọ́n wá ń jà láti bi ọmọ yẹn léèrè, wọ́n wá ń kọwọ́ bọ̀ lẹ́nu, wọ́n wá ń bi léèrè. Ó wá dárúkọ Bàbá Ìjẹ̀ṣà. Princess fúnra rẹ̀ kò believe pé Bàbá Ìjẹ̀ṣà lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, but torí evidence pé, "Okay o, let me have this evidence," ló ṣe lọ pe àwọn oní CCTV camera. Mo sure wípé kò kí ń ṣe owó kékeré náà máa fi pe àwọn oní CCTV camera yẹn. You understand what I'm saying? Ìgbà tó wá pe àwọn oní CCTV camera, abiyamọ kò sí abiyamọ kankan tó máa máa wò ó bí mo ṣe dàgbà tó yìí, kíyà mi wá wo ibi tó ti ń bá mi lájọṣepọ̀. It's not possible. Kò possible. Máa react lẹ́sẹ̀kẹsẹ̀ ní pé Ronke ṣò ń ṣe èrè ni. Not to talk of ọmọ 14 years. Ó dáa, ẹ jẹ́ ká wá gbàgbé wípé, ẹ jẹ́ ká tó wá gbà wípé Bàbá Ìjẹ̀ṣà ò ní kankan ṣe pẹ̀lú ọmọ yẹn níjọ́ yẹn. Èwo làbúrò máa kí ọwọ́ ọmọ 14 years sẹ́nu, kó máa fi ahọ́n lá ọmọ 14 years lára? That is so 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 ìbàjẹ́ nìyẹn, so so disgusting, very very disgusting. Ah, ọmọ 14 years, èwo làbúrò máa kọ́wọ́ ọmọ 14 years, kó máa kọ́wọ́ ọmọ 14 years sẹ́nu, kó máa fọwọ́ la lára?
Eh.
You understand? Ah, ẹni sọ pé kò rape ẹ̀, kò rape ẹ̀. Kí ni ìtọ́ ṣe yẹn? Wọ́n nígbà tó wá mú yẹn lọ sí kitchen náà, wá sáré wọlé. Ó ti ṣe lọ́la kọ̀ọ̀kan, kó tún má ṣe lẹ́lẹ́kejì. Kò dìgbà tó bá rape ẹ̀, kò dìgbà tó bá rape. That is molestation náà ń pè, molestation náà ń pè. Kí ni reason láti fi ọwọ́ ọmọ 14 years sẹ́nu? Ọmọ 48 years, ọmọ 14 years, kí ni reason láti fọwọ́ ẹ̀ sẹ́nu? Kí ló ń lá ara ẹ̀ fún? Kí ló ń bá bọ̀ yẹn? Kí ni nǹkan tó ń bá bọ̀ yẹn? Ah. Ah. Kí ni reason tó ṣe ń lá ọwọ́ ọmọ 14 years, tó ń fi ọwọ́ ọmọ 14 years sẹ́nu? Kí ni reason? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣíra ara wa wò ká tó sọ fẹ́ lómi. Kéèyàn kan mú ọmọ yín ọmọ 14 years nísìn, kó wá mú, kó máa fún máa lá ọwọ́ ẹ̀, kó máa fọ́ ẹ̀ ní sọ pé ṣé o ya wèrè ní, ṣé kankan ṣe ẹ́ ni? Ah, ní 2021, olórí burúkú ni Bàbá Ìjẹ̀ṣà, olórí burúkú ni, olórí burúkú ni, olórí burúkú ayé gidi, olórí burúkú ni. Ẹ̀wọ̀n díẹ̀ ló máa kú sí. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ̀wọ̀n ló máa kú sí. Bàbá Ìjẹ̀ṣà máa kú sẹ́wọ̀n ni, lágbára Ọlọ́run, lágbára kúnlẹ̀ bí abiyamọ, lágbára gbogbo abiyamọ ayé pátápátá. Bàbá Ìjẹ̀ṣà máa ja wèrè, ó máa kú sínú ẹ̀wọ̀n yẹn ni. Mr. Ege, I don't have anything against you. Mi ò ní anything against yín at all. Ọlọ́run rínú mi, ó rọ́kàn mi. Mi ní anything against yín. Mo dẹ̀ understand. Sọ̀rọ̀ mi yé yín, mo understand. Bó ṣe yẹ ká máa ṣe gangan lẹ ṣe ṣe yẹn, pé tí anything bá ṣẹlẹ̀ sí ọmọ ẹgbẹ́ mi, màá dúró tì, màá dúró tì kanlẹ̀. But ṣé mo sà, èèyàn máa ń ṣe, a máa ń ṣe àwọn mistake kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kẹ́ tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ bá lọ sọ́dọ̀ Ìjẹ̀ṣà tàbí kẹ́ lọ ságọ́ ọlọ́pàá yẹn, kẹ́ lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan gan. Mò ń sọ eléyìí fún yín nítorí ìjọ mi ni. So ẹ lè mọ ohun tó ń ṣẹlẹ̀, ẹ lè mọ bẹ́ ṣe máa sọ̀rọ̀, ẹ mọ̀ bóyá à máa sọ̀rọ̀, máa faraya, máa bá àbí kí n rọra ẹ wo, ẹ jẹ́ kí n rọra dákẹ́ ẹnu mi. Bọ̀dá yìí kò ṣe nǹkan tó dáa ló ṣe, torí èmi náà mọ̀ ẹ́ pé ẹ̀ side ẹ̀. Mo mọ̀ pé ẹ̀ side ẹ̀. Àwọn èèyàn kàn ń ṣẹ̀bọ̀, àwọn èèyàn kàn ń, àwọn èèyàn ń tara ni, àwọn èèyàn ń tara ni, especially ẹni tó lórúkọ. Àwọn èèyàn ń tara ni. Ó dẹ̀ yẹ kí Ìjẹ̀ṣà mọ̀ pé ẹni tó bá lórúkọ ni kíní máa ń wá káàkiri, àbùkù máa ń wá káàkiri. Ṣọ́rọ̀ mi ti yé yín? Èmi understand yín o. T' anybody ò bá understand yín, èmi understand yín dáadáa. Òun mo ṣe direct ọ̀rọ̀ yìí sí yín because mo ti wo fídíò yín bíi méjì, mo ti wo tìyábọ̀ náà bíi méjì. Ṣọ́rọ̀ mi ti yé yín? So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín. Anybody, and my brother, don't trust anybody, don't trust people. Èèyàn lèèyàn á máa jẹ́ láéláé. Don't trust people. Mi ò ń trust èèyàn bí mo ṣe wà yìí. Kò sí nǹkan tó ń jẹ́ bestie mi ni, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, à ń tanra wa jẹ ní bestie òṣùbò. Mo understand yín dáadáa, but ìgbà míì, ẹ jọ̀ọ́, Tá bá fi ìpò báyìí ló ṣe máa rí, tá bá fi ìpò máa ya lóru, ó lè padà ya níbù. Lágbára Ọlọ́run, a ní fọwọ́ ara wa gbọ́mọ sí. Nǹkan kan ò ní ṣe yín, kò ní ṣe mí náà, lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ṣùgbọ́n ìka tó bá ṣẹ̀, ẹ jẹ́ kán gé dànù. A ní dààmú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.